Ẹ̀sùn ẹ̀sùn ẹ̀ máa.
Eriwo yà.
Ẹyọ kan tó wà nìyẹn.
Eriwo yà. Ẹ̀lẹ́ o.
Ìjọba sì kú.
Ṣẹpẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ àwojú omi. Ìtì bàbà awalẹ̀ odò. Ìràwé lébèlébé ní ṣàwọ̀ àjàrọ̀ ojú omi. Bí afọlọ́kun àjàrò òkótó. Nítorí omi òkun ò tó bù ẹjú. Tómi òkun ò tó bù ẹsẹ̀ o. Wọ́n wá dorí ọ̀tá wẹ́rẹ́wẹ́rẹ́ àwọnú omi. Onífáfólókun sẹ̀yìn adé. Ìjì fẹ̀lifẹ̀li ẹ máa ṣeun. Ẹ wò jì fẹ̀lifẹ̀li bí ti ń gbé mi rè fólúwẹ̀rí.
Fẹ̀lifẹ̀li o, ó ń gbé ní fólúwẹ̀rí, ó ń gbé ní fólúwẹ̀rí, ó máa ń gbé ní. Bẹ́ẹ̀ ni alẹ́lẹ́ tó lẹ̀ ó ti gbé erékùn wá. Òkùnkùn tó ṣú síbi lẹ́sẹ̀lẹ́sẹ̀ palẹ̀ o. Tọmọdé bá jẹ́ ajúbà bàbá, ajúbà yèyé. Tágbà bá jẹ́ ajúbà yèyé rẹ̀ o. Ojúbà kọ́dá, ojúbà ṣẹ̀dá, ojúbà olúwo márùn-ún, ojúbà òjìgbọ̀nà mẹ́fà o, ojúbà jíàwó, ojúbà pẹ̀tẹ̀ bí tíṣàyọ̀ ọ̀run là o, ojúbà pẹ̀tẹ̀ ọwọ́, ojúbà palaba ẹsẹ̀ o, ojúbà kótó koríko tí ó tó ṣe, ojúbà tó ṣe ìṣẹ̀jẹ̀ o, ọ̀ṣùnkún pèrè ọ̀sà àsúnlẹ̀ gbẹ̀gbẹ̀ o, aláṣọ mìíràn aláṣọ mìíràn o, aláṣọ mìíràn mi abíọ́ta. Àwọn àgbà ìmọ̀lẹ́ òwe wọ́n ní pé kò sùn wọ́n mọ́, wọ́n bẹ̀rẹ̀ wọ́n ní gbàgà ojú, wọ́n fi ló gbọ̀díyà ìpínpín o, adé àfọ̀bàrà gbọ̀n mìíràn ìjọsìn lọ́tẹ̀ ìṣẹ̀ṣe nípa ìjẹ́ kí ni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ní ìṣẹ̀ṣe ẹni, ìkẹ́ ẹni ní ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ní ìṣẹ̀ṣe ẹni. Ìṣẹ̀ṣe pàtàkì ẹ máa ṣe o, ìṣẹ̀ṣe mojúbà kí n tó máa ṣe, ìṣẹ̀ṣe mojúbà kí n tó máa ṣe, ìṣẹ̀ṣe mojúbà kí n tó máa ṣe, ìṣẹ̀ṣe mojúbà kí n tó máa ṣe.
Ìṣẹ̀ṣe mojúbà náà o, àgbẹ̀ ńlá ní sapá àti ẹ̀ láró. Àlùkò ńlá ní sapá àti ẹ̀ lóṣù. Lékelèké ọ̀nà òṣùwọ̀n ó ti gbára mi rẹ̀ dé. Tó bá dalẹ̀ á máa fogun kankan sọ́lọ́run. Orí tí mo mú wá sáyé yìí orí ogbó ni. Ajé abáláké dàda. Ọmọ oyè orí ọ̀tá. Àwọn kágbó kátọ́. Awolé onígbẹ̀sùn lọ́lá. Ajá fún onígbẹ̀sùn lọ́lá. Ọmọ ajáyé bí ẹni ńlá yìí. Àbìkèké ìgbìmọ̀jọ̀mọ̀jọ̀ awolé onígbò máa ti kọ̀ sáà. Ajá fún onígbò máa ti kọ. Òkúta wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Òkè ó sàmùsàmùsò kò ní tòótọ́. Ajá fún agbúrúmagúṣi. Tí sọmọbìnrin kótó. Àwọn rí wọn nìkan ikú. Ọ̀pàpà nípa Àwùjalẹ̀ o. Táwọn rí wọn bá ti kú pa wá. Ọ̀pàpà oko á máa fi gbà wá palẹ̀ fún wa. Ìjọta ní wọ́wọ́ tí forí ṣẹ̀gán. Ránṣọ ní sọmọ lọ́dọ̀ ọ̀tún. Ẹ̀ka bẹ̀rẹ̀ wọn àtòfo. Àwòlé ọlọ́run ní tọ́sìn. Ajá fún ọlọ́run tí ń tọ́sìn. Ó máa jọba láyé. Ó tún lọ sọ́run lè jẹ́ bọ́ra. Àlùgbèdè wọ́n gún ní lẹ́kùrọ́. Lẹ́kùrọ́. Ìkí ṣe tán ìkídì tẹ. Ìkí ṣe tán ìkídì rẹ̀ mẹ́. Ìkí ṣe tán ìkídì rẹ̀ mẹ́. Ìkíní fúnni lájé. Ìkíní fúnni láya. Ikú ẹ̀rọ ní fúnni la èkó bọ̀rọ̀bọ̀rọ̀. Ó máa ṣe. Kí má tètè kú kí má bàa jẹ̀bi lọ́rùn. Àtẹ́lẹwọ́ mi ọ̀tún ni mo fi kọ́ fún mo fi kópa. Jáfà kìsàn ó lọ joyè olóhùn kan gbére. Àtẹ́lẹwọ́ mi òsì ni mo fi bọ̀ síta. Jáfó sọ̀gbàrà ń lọ lé ọkùnrin takété. Ọkàn bíríbíríbírí ní òróyè jẹ́. Ajá fún abírí òkàn mi. Ó lọ joyè ọ̀sọ̀run ọkàn mi dàgbà. Máa yún ko, máa yún dò. Alẹ́ àná ni wọ́n ti ń gbọ́. Ìdítùsù ni wọ́n lọ ṣe bá fún. Ó nítorí kú mọ́ rẹ, ìwà rẹ ọ̀la. Ọmọ gbọ́gbọ́gbọ́ bẹ́ẹ̀ ni kò ní lé jó. Ọmọ alágbẹ̀dẹ kò jẹ́ni. Ajá fún àtàràpàtà tó ń lọ joyè olúwo. Lékelèké lónímàlẹ́ nínú ẹyẹ. Tó bá ti jáwé wà lánìí.